Ekiti State is not safe. Ẹ má jẹ́ ó tàn yín o, it's not safe. It's not safe. Nearly every day they are kidnapping. Akure route is not safe. Okeako route is not safe. All these areas are not safe. School bus in Emure Ekiti, school bus in Emure Ekiti kidnapped. A full loaded bus, full loaded bus, full loaded bus kidnapped. Àwọn ọmọ yẹn wà nínú igbó báyìí. They are inside bush. They are inside bush now. Ipa àwọn ọlọ́pàá ò ká mọ́. Ẹ ṣà ẹ kó ìbọn fáwọn ọdẹ ìlú, àwọn tó lóògùn dáadáa, tó ní bàǹtẹ́. Ẹ rán wọn wọnú igbó, ẹ rán wọn wọnú igbó, kán wọnú igbó lọ. Eléyìí tí èèyàn ti máa wà nulẹ̀, ọmọ rẹ̀ á lọ school, ẹ lọ́kàn ẹ ò ní balẹ̀ nulẹ̀. You not be able to sleep well because you don't know what is happening there. Àwa pásítọ̀ tá à ń lọ orí òkè, ṣé ẹ rántí orí òkè Odò Ọwá ní ẹ̀gbẹ́ ibi tá à ń sọ yìí náà ni? Sáwọn pé Odò Ọwá and Ekiti State àjọṣí àbọ̀dà ni. Pásítọ̀ yẹn ń lọ sórí òkè, ó gbé Bíbélì sápá. Ìjẹ́ mọ̀ pé wọ́n sì pàdé ẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n gé orí ẹ̀, wọ́n gé orí pásítọ̀ yẹn, wọ́n gbé orí ẹ̀ lọ, wọ́n sì fi Bíbélì ẹ̀ lé láyà síbẹ̀ ní last year ń bíbá yìí lórí òkè Apostle Ayọ̀délé Babalọ́lá tó wà lódò Ọwá ń bẹ̀ yẹn. If all these things are happening, is happening in the society, it means no one is safe. Two traditional ruler kidnapped in Ekiti State and killed. You can see their corpse. You can see them. Ọba Aládé, Ọba Aládé, Ọba Aládé. About, it's not 2 or 3 years ago, Elewu of Ewu Ekiti was shot. Wọ́n yin ìbọn fún un tó jẹ́ pé hospital làwọn èèyàn rẹ̀ ti lọ ń kí. If all these things are happening, it means the state is not safe again. Oke-Ako area is a danger zone which the governors know. We share border with, is it Kogi State and Kaba and Kogi State? A brother of mine was kidnapped 2 years ago at Isan Ekiti. Kaba lọ́hùn yẹn láti lọ rí àwọn ọmọ kéékèèké, all these children tí wọ́n kó wọnú igbó yìí. What will be their fate now? What will be their fate now? Wàhálà ti wọ̀lú o. There is fire on the mountain. There is fire on the mountain. Sad day in Ekiti State. Sad day in Ekiti State. One, I believe that without insider, they can never succeed this mission. It means there must be an insider. Àwọn kan wà tí wọ́n mọ ìrìn sí àwọn kábíyèsí, àwọn ọba, àwọn ọ̀tọ̀kùlú ìlú ẹ̀ tán mọ ìrìn sí wọn. Jésù sọ fún wa pé tí eléyìí bá ti ń ṣẹlẹ̀ sí igi tútù, ó ní igi gbígbẹ mọ́ ṣàfírà. This is sad day in Ekiti State. Very sad, very sad, very sad. King shot and killed. Kidnappers on rampage. Kidnappers on rampage. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá lẹ́kìtì. Ekiti State is not safe. Ẹ má jẹ́ ó tàn yín o, it's not safe. It's not safe. Nearly every day they are kidnapping. Akure route is not safe. Okeako route is not safe. All these areas are not safe because wọ́n ń ṣe bíi pé bàbá wọn ló nílẹ̀ ni, bíi pé bàbá wọn ló nílẹ̀. If anyone is deceiving you that má worry, ẹ o lè rìn bó o ti fẹ́, the person is deceiving you o. Bóyá ẹni tó sì ń tàn ẹ́ yẹn, ó ṣeé ṣe kó ti jẹun yó, ó ti jẹun yó, wọ́n ti tọ́jú ẹ̀. Ìwọ tí wọn ò sì tọ́jú tó fẹ́ lọ rìnrìn tí ò yẹ kó o rìn, ah, Ọlọ́run jẹ́ kí nǹkan sí ọ o. Ekiti is known for land of peace.
That is before, but now, tó o bá sùn mọ́ sàsùn péye o, má sàsùn para o, má sàsùn para o. Ohun tó lè jẹ́ kán pa kábíyèsí méjì, if king can be killed, no one is safe. Pastor ò safe, wòlíì ò safe, ọmọ ìjọ ò safe, aráàlú ò safe, àwọn tó ń tajà ò safe. If a king, òkú ọba lẹ̀ ń wò ńlẹ̀ yìí o, òkú ọba rèé o. Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. A ò ní sọ̀rọ̀ ká kú síbẹ̀. Bí ọdún Àbáyọ̀mí Oyèbánjí, wake up, wake up. Kì í ṣe ọ̀nà nìkan ṣo ní kẹ́ ẹ máa fa. Beef up security in Ekiti State. Ẹ kó ìbọn fún àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ ìlú. Ẹ jẹ́ káwọn ọdẹ ìlú wọnú igbó lọ. Ipa ọlọ́pàá ò ká. Ipa àwọn ọlọ́pàá ò ká mọ́. Ẹ ṣà, ẹ kó ìbọn fáwọn ọdẹ ìlú, àwọn tó lóògùn dáadáa, tó ní bàǹtẹ́. Ẹ rán wọn wọnú igbó, ẹ rán wọn wọnú igbó, kán wọnú igbó lọ. Eléyìí tí èèyàn ti máa wà nulẹ̀, ọmọ rẹ̀ á lọ school, ẹ lọ́kàn ẹ ò ní balẹ̀ nulẹ̀. You not be able to sleep well because you don't know what is happening there. Church now, you can't hold night vigil as you want. Tẹ́ ẹ bá lọ rin ìrìn kan, tó lọ lọ gbàdúrà kan lórí òkè, wọn á kàn gérí Olúwa ẹ̀ lọ ni. Ah, Ọlọ́run ṣàánú wa. Ẹ kó ìbọn fún àwọn tó lè kojú wọn. Àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní Èkìtì, what is your duty? Mọ́tò tán gbé fún yín, kí lẹ fi ń ṣe? The car in your hand, kí lẹ fi ń ṣe? What is your duty? Òkè Àkó area, all these places, they are danger zone, and you know it, this one for long. Isan area, Ọ̀yẹ́ area, all this Imojo, gbogbo àwọn ibi tá à ń sọ wọ̀nyí, Imojo, Ewu axis, all these places, they are no going area, no going area. If anyone is deceiving you, they are just deceiving you. Let's be factual. Wọ́n ti ń pa wá lẹ́kìtì. Ọba méjì rèé gone down. You see their corpse. Ọba méjì rèé gone down. What is their offence? Who are the people that perpetrated this evil? The school children abducted in Emure Ekiti, what is their offence? Kí ni ẹ̀ṣẹ̀ àwọn ọmọ wọ̀nyí? Ẹ̀kọ́ wo là ń kọ́ wọn? Ẹ gbà wá, ẹ gbà. Ẹ bá mi share program yẹn jọ. Let the program reach the government. I know that they have heard about this news. Ti ń gbé káàkiri lẹ́kìtì. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin bloggers, ẹ gbé, ẹ bá wa circulate news yìí. Let this news reach Aso Rock. Ẹ jẹ́ kó kan gbogbo àwọn ibi tó yẹ kó kàn. Ẹ kó military wọlé sí Òkè Àkó area, ẹ kó military wọlé sí Ìṣàn area, Ìdó-Òsì. Ẹ bá wa kó military wọ bẹ́ẹ̀, ẹ bá wa kó military wọ bẹ́ẹ̀. Àwọn kí lórúkọ tí ẹ pè wọ́n? Àmọ̀tẹ́kùn tó lóògùn ni o, àwọn tó lóògùn tó léwé lára. Ẹ lọ jẹun. Ẹ ẹsìmà tó o bá gba ìgbàgbọ́ pé ò ní tọ́jú ara ẹ̀, wọ́n á kàn pa ẹ́ dànù. Ẹ tọ́jú ara yín, ẹ lọ tọ́jú ara yín, ẹ lọ tọ́jú ara yín, ẹ lọ tọ́jú ara yín. Ẹ gbọ́ mi sà, ara ewé ni Ọlọ́run fàyẹ̀ta sí, ara ewé ló fi sí. Ẹ lọ wá olúkálùkù tọ́jú ara ẹ̀, mọ̀jà wọn pa ẹ́ dànù. Ẹ wo àwọn ọba wọn báyìí sìn, wọ́n ti lọ, wọ́n ti lọ o, wọ́n ti lọ o. Ẹ bá mi share program yìí, ẹ share program yìí. Ẹ lọ sí ìwé Òwe, ìwé Òwe, Proverb 9 verse 12, Proverb 9 verse 12. Ẹ ṣí, ẹ kà á, ẹ ṣí, ẹ kà á. Proverb 9 verse 12. Ìgbà tí mò ń síbẹ̀ lánàá tí mo wò ó, ohun tó wà ń bẹ̀ tí mo kà nínú Bíbélì tèmi ni wípé ó ní tó o bá gbọ́n, o gbọ́n fún ara rẹ. Ó ní tó o bá jẹ́ òmùgọ̀, orí rẹ ni wàá fi ru ẹrù ara ẹ. Ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ní, Ọlọ́run á máa sọ yín. Ẹ bá wa blog ẹ, ẹ bá mi, please help me to send this program. Send it, please. Send it to your page. I am sending everybody. Please, please, if you love us in Ekiti State, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa ní Èkìtì State, ẹ má jẹ́ kí anybody kan tàn yín, ẹ má jẹ́ kán tàn wá mọ́. If you love us in Ekiti State, the farmers cannot go to farm again. They can't go to farm again.
They can when farmers cannot farm, what will we eat? Irú wa báyìí sìn, mi ò lórí ọ̀fẹ́ àti dáko. Àwọn tó lè dáko, Fúlàní ò jẹ́ ká wọlé síbẹ̀. Fúlàní ò jẹ́ ń wọlé síbẹ̀. Wàhálà ti wọlé sí ìlú. Ọba Òkè Àkó gone down. Ah, Olúmọjò, Olúmọjò gone down. School children abducted in Emure. Gbogbo ibi tí mo sọ yìí, same axis, same axis ní gbogbo ẹ o. If you are travelling from Ado to Akure, all these routes are not safe. All these routes are not safe. They are kidnapping every day, every minute. Wọn ò kidnap mọ́ níjèló, wọ́n tún ti padà sẹ́nu iṣẹ́ báyìí. Wọ́n ti padà sẹ́nu iṣẹ́. Èkìtì State, ẹ̀yin kábíyèsí Olójìdó ti ìlú Ìdó Èkìtì, you are the chairman of obas. Wake up! Soldiers like you gone down. King like you gone down. Ọba bíi tiẹ̀ náà pààyàn. Olójìdó ti ìlú Ìdó Èkìtì, wake up! Ẹ pè ìpàdé, ẹ pè ìpàdé, emergency meeting. Send this message to everybody, please. I want this message to reach them. Send it to them, send it to them. Kó dé ọ̀dọ̀ wọn l'Aso Rock, kó dé ọ̀dọ̀ wọn ní Òkè Ayaba, ní ọ̀dọ̀ Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. Ẹjọ́ kó dé ọ̀dọ̀ Olójìdó ti ìlú Ìdó Èkìtì. Ẹ bá mi tag wọn, tag them. Let them see this, let them see this. Ẹ jí lójú oorun. Save us. The reason why you are king is to save us, to make law, to make law. That is why you are a king. Ẹ̀yin ọba tó kù, ẹ sáré lura yín. Ṣèbọ́n tí ẹ sọ pé ẹ̀yin ọba ẹ lóògùn, kí ló ṣe yín? Ṣé kò sóògùn mọ́ lọ́wọ́ ẹ̀yin ọba ni? Ẹ sọ pé ṣé kábíyèsí ló ṣé wòlíì ló ń sọ léyìí? Jòkó síbẹ̀ yẹn, they will just destroy you. Ṣèbọ́n wọn lẹ láyẹta ẹ, wọ́n lẹ ní àwọn nǹkan tẹ́ forí ẹ lọ forí kàn náà. Ọba bíi tiyín ni wọ́n ń pa yìí, òun ni wọ́n ń wéṣì ẹ̀mí wọn yìí. Ẹ pè ìpàdé lọ́balọ́ba, emergency meeting, emergency meeting, emergency meeting, state alert. Èkìtì is not safe. Àti wàhálà ti wọlé. Fúlàní herdsmen, wọ́n ti kó ìbọn wọlé. Ìbọn, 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 ìbọn ti wọlé. AK-47, àwọn ìbọn ńláńláńláńlá ni wọ́n kó wọlé sí. Two king gone down. Ẹ wo òkú ọba, ẹ wo òkú ọba. Yé orí mi o! Òkú ọba rèé, òkú ọba rèé, òkú ọba rèé, òkú ọba rèé nílẹ̀ẹ́lẹ̀. Òkú ọba rèé, òkú kábíyèsí, òkú kábíyèsí rèé lẹ́kìtì. Ẹ wo òkú kábíyèsí rèé lẹ́kìtì. Àmọ́ bí táwọn kábíyèsí ń lọ, maybe they were going to meeting, they just block them and kill them. Ẹnìkan péré, a ò mọ̀ bóyá gbé ni bàbá yẹn gbé ni. Ó gbọ́n nú wọn, ẹnìyẹn gbọ́n, òun ló sá lọ. Ẹ jókòó síbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ kù. Ẹni ẹnìkan ṣayẹta bọ̀ tó ń jẹ̀fọ́. Ẹni tó jẹ̀fọ́ tó bá wọ ìjọba Ọlọ́run, ẹni tó ṣayẹta náà máa wọ ìjọba Ọlọ́run. Òòṣà lolúwa ní kó má bọ òòṣà, ó ní kó má bọ òòṣà. Àwọn ewé wà tó yẹ pé tó bá já, tó bá jù sẹ́nu, Ọlọ́run á ṣàbò rẹ. Tí ibi bá wà níwájú tí ò ní bá ẹ, à ó lè gbàdúrà, ò tún lè ṣáájò. À ẹ jọ, ẹ̀yin ọba, ẹ bá mi sí ààrẹ, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn ọba. Olójìdó ti ìlú Ìdó Èkìtì, Olójìdó ti ìlú Ìdó Èkìtì, chairman of ọba, ẹ̀yin ni Ọlọ́run fi ọ̀pá àṣẹ ọba, gbogbo ọba Èkìtì lé lọ́wọ́. Ìlú bẹ̀rẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ yìí o. Ìlú Ìdó ni mo ti ń sọ̀rọ̀ yìí. Olójìdó ti ìlú Ìdó Èkìtì, Olójìdó ti ìlú Ìdó Èkìtì, ẹ bá mi, ẹ jọ̀ọ́, please help me to tag them. Tag Olójìdó of Ìdó Èkìtì, tag Olójìdó of Ìdó Èkìtì, tag Olójìdó of Ìdó Èkìtì. If they are killing obas, pastors are not safe. If they are killing obas, they will soon begin to enter house and begin to pick us one by one. Ẹ̀yin pastor, you pastors, ẹ má sun àsùnpìyè. All pastors, wake up. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, don't sit on tithe and offering. Ìdámẹ́wàá tẹ́ ń gbà ti fẹ́ ba ayé yín jẹ́. Ẹ fi ọ̀rọ̀ ìdámẹ́wàá sílẹ̀. Ẹ sọ ohun tó yẹ kẹ́ ẹ sọ nù church. Either they pay you tithe or they not pay you tithe, you will eat. Wọ́n san ìdámẹ́wàá o, wọn ò san, o máa jẹun. Ẹ fi ọ̀rọ̀ ìdámẹ́wàá sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ rẹ sílẹ̀. Ẹ lọ wọnú àdúrà, ẹ pé ìpè. Ẹ̀yin tí ẹ bá mọ àwọn tẹ́lẹ̀ lọ́ba, ẹ lọ máa bá wọn. Ọ̀pọ̀ ọba ti sùn, wọ́n ti sùn lọ. Ọ̀pọ̀ ọba ti sùn, ọ̀pọ̀ ọba ti sùn. Ẹ má jẹ́ wọn pa wá tán. Ẹ wọlé sí wọn lára. Please, bloggers, ẹ fi ọ̀rọ̀ TB Joshua sílẹ̀. Leave TB Joshua alone, leave TB Joshua alone. Blog this. We need you in Ekiti State. I need yín o, I need yín, I need yín lẹ́kìtì State.
A need yín ní Èkìtì State. A need yín ní Èkìtì State. We need you in Èkìtì State o. Ẹ má jẹ́ kán pa á tán. Don't allow them destroy us finish o. The children abducted, they are still inside bush. Ẹ ránṣẹ́ lọ́bẹ̀, ẹ pé àwọn ológun kó lọ́bẹ̀, ẹ ṣe surveillance. Ó yẹ ká ti máa rí helicopter tó máa máa lọ, tá máa bọ̀, ẹ tá máa lọ, tá máa. Kì í ṣe ìgbà tá a bá ti ń dìbò ló yẹ ká máa rí i. Ìgbà tá a fẹ́ dìbò níje ló helicopter mẹ́ta lẹ pín, ìkan sí north west, south west and south east. Bẹ́ẹ̀ ṣe pín káàkiri nìyẹn. It was hovering up and down, up and down. If you can see helicopter for surveillance when you want, when during election in Ekiti State, you supposed to see one for surveillance. Ẹ jù síbẹ̀ yẹn for surveillance. Ó yẹ kẹ́ ẹ rí kan for surveillance. Ẹ má jẹ́ á pa á tán lẹ́kìtì State. There is fire on the mountain. There is fire on the mountain. There is fire on the mountain. Oh God, save us. Ah, wàhálà ti wọlé, wàhálà ti wọlé. Ẹ̀yin pásọ̀, ẹ̀yin wòlíì, wòlíì gbogbo, ẹ̀yin wòlíì gbogbo, ah, wòlíì Démiládé Èṣùpòfo, ẹ máa bá mi tag wọn. Àwọn ọba tẹ̀ mọ̀, ẹ mọ̀ tag wọn, ẹ mọ̀ tag wọn o, ẹ tag wọn o. Wàhálà ti wọlé o, ogun ti wọlé, ogun ti wọlé. Wọ́n ti ń pa wá o. Wọ́n ti ọba méjì, wọ́n ti pa, wọ́n ti gbẹ̀mí wọn. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, wọ́n ti gbẹ̀mí ọba wọn yẹn, wọ́n ti lọ lójijì. Ìkan sánú wọn, ìkan lu egbé, egbé gbé ẹnìyẹn gbọ́n tiẹ̀, egbé gbé lọ, egbé gbé, wọn ò rí pa. Àwọn ọmọ kéékèèké lílu ẹ, àwọn ọmọ kéékèèké, little little children, they are still inside bush now. Ẹ ránṣẹ́ lọ́bẹ̀, ẹ rán ológun lọ́bẹ̀, ẹ rán wọn lọ́bẹ̀. Surveillance ó yẹ kó ti débẹ̀. Ẹ jọ sà, ó yẹ kó ti débẹ̀. Ọ̀gá ọlọ́pàá tó bá yẹ kẹ́ ẹ change, ẹ lọ change ẹ, ẹ lọ change ẹ. DPO bẹ̀ yẹn, ẹ change ẹ, change the DPO. The DPO is not working, it's not working. They suppose not to be enter that town. Ah, ìbọ̀dẹ̀ kan ti wọ bẹ̀. Change the DPO, change the DPO. DPO bẹ̀ yẹn, ẹ bá wa change ẹ. Ó sọ̀rọ̀ wàá kú, ó sọ̀rọ̀ wàá kú. You will die. If I talk, I will die. If I didn't talk, I will die. Ẹ má jẹ́ ká halẹ̀ mọ́ wa. Go and help us change the DPO there, change the DPO there. Gbogbo àwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀ yẹn, ẹ kó wọn kúrò ń bẹ̀, ẹ fi àwọn ọwọ́ tuntun tí wọn ò mọ̀ síbẹ̀. Ìbọ̀dé ti wọ ìlú yẹn. There is fire on the mountain. Ìbọ̀dé ti wọbẹ̀, ìbọ̀dé ti wọbẹ̀. Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin bloggers, ẹ̀yin bloggers ńlá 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 ńlá, ẹ bá mi gbé news yìí, ẹ bá mi gbé news yìí. There is problem in Ekiti. If you call anybody and he said there is no problem, the person is telling you lie. I am talking from Ido Ekiti, Ekiti State, Ido Osi local government, Olojido of Ido Ekiti. You are the chairman of all Obas in Ekiti. Go and call emergency meeting. Ẹ sùn, ẹ sùn kẹ́ ẹ fi orí síbi kan. Go and call emergency meeting immediately. Soldier like you gone down. Ah, a ò gbọ́dọ̀ ríru eléyìí mọ́, a gbọ́dọ̀ ríru eléyìí mọ́, a gbọ́dọ̀ ríru eléyìí mọ́, a gbọ́dọ̀ rí mọ́. Ẹskísà, iṣẹ́ àdúrà wa. Yes, you will go to the altar and begin to pray. Yes, we will pray. Then there are some, you take a step. Ẹ kó àwọn ọdẹ ìlú, ẹ kó àwọn ọdẹ ìlú, àwọn ọdẹ ìlú, ẹ pé ìpàdé ìlú kàkà ní Èkìtì, east town in Èkìtì State, Ìdóòsí, Mọ̀bà, Ìlẹ́jẹ̀ Méje, just like that. Ẹ bẹ̀rẹ̀ sí ń pe ìpàdé. Ẹ kó àwọn ọdẹ tó tó ọdẹ, ẹ kó wọnú igbó lọ, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ń sá sínú igbó. If not so, there is fire on the mountain. There is fire on the mountain. May God deliver us. There is fire on the mountain. There is fire on the mountain. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín ni. Ẹsikísà, ẹ má jẹ́ àtànra wa. Ọba tó jáde ńlé tó lòun lọ sí ìpàdé, tí wọ́n sì fi ìbọn pàdé lọ́nà. Ẹlẹ́kẹta rèé, Eléwu of Èwú Èkìtì. Ṣé ẹ rántí pé báyìí náà ṣe yìn níbọn? Ó máa tó bí 2 months tí bàbá yẹn lò lọ́sítà kan tó yọ ọta tó wà ní ara ẹ̀. Kò sí nǹkan kan tí ẹ ṣe sí i, ẹ fi yẹn ńlẹ̀ torí pé kò kú. Àwọn ọba kan wà tán kidnap. Ṣé ẹ rántí Àtá of Ayédè tí wọ́n tì mọ́ ẹ̀yìn boot ní ìgbà yẹn, ìgbà Fáyọ̀ṣe, first time of regime of Fáyọ̀ṣe, Àtá of Ayédè, the same axis yẹn náà la ṣe ń sọ yìí o. Ìmọ̀jò, Ayédè, Ìṣàn, sẹ́mọ̀ àwọn ìlú wọ̀nyẹn, wọ́n tẹ̀léra wọn ni. The same place láti ń sọ yìí o. Ata of Ayédè was kidnapped then. Wọ́n ti mọ́ ẹ̀yìn boot. Ǹjẹ́ mọ̀ yìí pé àwọn kidnappers pa bàbá yìí?
Wọ́n sì pa á ní ìgbà yẹn. Ẹ jọ sà, ṣó dìgbà tí gbogbo ọba bẹ́ẹ̀ bá kú tán ni? Governor báò Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ṣé ó dìgbà tí gbogbo ọba ibẹ̀ yẹn bá kú tán? Ẹ sà, àwa lẹ jẹ governor lé lórí o, àwa lẹ jẹ governor lé lórí. Ẹ̀yin pastors tá à ń lọ sórí òkè, àwa pastors tá à ń lọ orí òkè, ṣé ẹ rántí orí òkè Odò Ọwá ní ẹ̀gbẹ́ ibi tá à ń sọ yìí náà ni? Ṣé àwọn pé Odò Ọwá and Ekiti State àjọṣí àbọ̀dà ni? Pásọ̀ yẹn ń lọ sórí òkè, ó gbé Bíbélì sápá. Ǹjẹ́ mọ̀ pé wọ́n sì pàdé ẹ̀ ń bẹ̀ yẹn? Wọ́n gé orí ẹ̀, wọ́n gé orí pásọ̀ yẹn, wọ́n gbé orí ẹ̀ lọ, wọ́n sì fi Bíbélì ẹ̀ lé láyà síbẹ̀ ní last year ń bíbá yìí lórí òkè Apostle Ayọ̀délé Babalọ́lá tó wà lódò Ọwá ń bẹ̀ yẹn. Odò Ọwá and Ekiti State, we share border. Ó mì pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is within Kwara and Ekiti State. Àwọn tí wọ́n sì ń kó lẹ́kìtì State, they are taking them to Kwara, they are taking them to Kwara, they are taking them to Kwara. Igbó Kwara ni wọ́n ń gbé wọn wọ̀, wọn ò gbé wọn dúró nígbó Èkìtì. Àwọn tó ń jáde, wọ́n wá fẹnu wọn sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa blog ọ̀rọ̀ yìí, ẹ bá mi send message yìí káàkiri, ẹ send ẹ káàkiri, share ẹ sí group ẹ báyìí. Jọ, tó o bá share rẹ̀, tó o bá nífẹ̀ẹ́ wa lẹ́kìtì, jọ̀ọ́ sọ fún mi pé o ti share. Ẹ jọ̀ọ́, ẹ múra o, ẹ múra o, ẹ múra o. Ah, ogun rèé o, ogun ò gbọdọ̀ gbé wa lọ lẹ́kìtì o. Boko Haram ti wọlé o. Boko Haram, àwọn Boko Haram ti wọlé o. Koko Fúlàní, orí ọba ni wọ́n ti bẹ̀rẹ̀ o. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ah, bá mi wòlíì, ẹ ti sí ààrẹ, ẹ ní sọnù sà. Bẹ́ẹ̀ tí ń lọ, bẹ́ẹ̀ tí ń bọ̀, ẹ mọ̀ ní sọnù. Ẹ jọ sà, ẹ bá mi ṣe, ẹ bá mi gbé wọ group, ẹ bá mi gbé wọ group. Ẹ má jẹ́ kó jẹ́ ìròyìn orí afẹ́fẹ́ nìkan. Ẹ jọ sà, ẹ bá mi pín káàkiri, ẹ jẹ́ kó rìn dáadáa, ẹ jẹ́ kó rìn dáadáa, ẹ jẹ́ ó rìn dáadáa, ẹ jẹ́ ó rìn dáadáa. Ẹ̀yin bloggers, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé. A king kidnapped and killed. Àwọn méjì, two king killed in Ekiti State. What is our offence? What do we do? What did we do? Kí ló ń tá a ṣe tá a fi warrant ikú òjijì lẹ́kìtì ẹ́? Kí la ṣe? Ah, Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá o. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ̀yin ọba Èkìtì, ẹ̀yin ọba Èkìtì, ẹ̀yin ọba Èkìtì, ẹ̀yin ọba Èkìtì, ẹ dìde, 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 ẹ lọ ṣe ìpàdé. Gbogbo ntẹ́ bá mọ̀ láti ṣe gẹ́gẹ́ bí ọba, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe. Àwọn ibi tí ẹ máa ń wọ̀ lọ́tẹ́ tí máa ń súre yẹn, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí máa wọlé síbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa súre. Tẹ́ ẹ bá láṣẹ ìsìn làámọ̀, ẹ lo gbogbo agbára tọ́lọ́run fún yín, gbogbo àwọn àṣẹ tọ́lọ́run fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ń lò. Orí ọ̀fẹ́ t'Olúwa fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ń lò. Save your town, save your town. Ah, ìlú tí wọ́n ti pa ọba, ọmọ ìlú yẹn ò máa safe. Àwọn ìmọ̀jò ò safe o. Ohun tó bá lè jẹ́ kán pa ọba wọn, àwọn tó ń dáko ń bẹ̀ yẹn kọ́ bò láyé wọn ṣe rí ẹ́? Àwọn èwú, àwọn ẹ̀rọ side, ẹ̀rọ side, ẹ̀rọ side. Ah, kí ló ń tá a fẹ́ ṣe báyìí? Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa, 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 Ọlọ́run ṣàánú wa. Ogun ti wọlé sí Èkìtì State, ogun ti wọlé sí Èkìtì State. If anyone is telling you that there is no problem, problem dey. Ogun ti wọlé, ogun ti wọlé. Ah, o ò lè travel bó ṣe wù ẹ́, o ò lè gbé mọ́tò bó ṣe wù ẹ́. Tó o bá gbé mọ́tò kan kan gidi kan dání báyìí, wàhálà dé nìyẹn. O ò lè sùn, ó díjú. Ẹ má jò ó dìgbà tán máa wọlé máa wá mú alẹ́ yọ kọ̀ọ̀kan nínú yàrá. Ẹ má jò ó dìgbà yẹn. Àwọn ìsín wẹrẹ, àwọn ọmọ kéèké wọ̀nyí, bó o la ṣe máa ṣe é? Ọ̀nà wọn náà máa gbé gbà tá a fi rí àwọn ọmọ wọ̀nyí. School bus in Emure Ekiti, school bus in Emure Ekiti kidnapped. A full loaded bus, full loaded bus, full loaded bus kidnapped. Àwọn ọmọ yẹn wà nínú igbó báyìí. They are inside bush, they are inside bush now, they are inside bush now. Please help us to share the program. May the Lord bless you. Màá wá sọ lè fún ẹ kí tó máa lọ. Ẹ lọ tọ́jú ara yín, ẹ lọ tọ́jú olúkálùkù, lọ tọ́jú ara ẹ. Tó o bá ti sùn, tó o bá ti sùn, tọ́jú ara ẹ. Wá nǹkan tó o máa fi defend ara ẹ. Ah, ogun ti wọlé o. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa o. Ogun ò mà ní gbé wa lọ, ogun ò mà ní gbé wa lọ, ogun ò mà ní gbé wa lọ, ogun ò mà ní gbé wa lọ. Ah, ogun ò ní gbé wa lọ o, ogun ò ní gbé wa lọ o. Èkìtì ò safe mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí. Ó ti dára fún yín. It is well with you in the name of Jesus. Ẹ sì máa fàdúrà ràn wá lọ lẹ́kìtì o. Gbogbo ẹ̀yin pásítọ̀ ní Nàìjíríà, ẹ gbé ìpè àdúrà dìde, ẹ gbé ìpè àdúrà dìde. Wàhálà ti wọlé sí Èkìtì, wọ́n ti ń pa wá. Ah, wọ́n ti ń pa wá o, wọ́n ti ń pa wá o. Tó bá ti mú olórí, ọmọ ẹ̀yìn mọ́ tó ká ni. Ọba méjì ti kú o.
Wọ́n ti gán wọn dáhùn. Ọlọ́run ṣàánú fún wa o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.